Ojú ọmọ yé wa wípé sẹ́rí Laylatul Qadri, Laylatul Qadri tó bá sọ pé Laylatul Qadri tàkàrà láti fi súrà, wọ́n pààrà rẹ̀ òru Laylatul Qadri yìí, wọ́n pààrà rẹ̀ òru Laylatul Qadri, Ọlọ́run pààrà rẹ̀, yín pààrà rẹ̀, yín pààrà rẹ̀ ní fi Suratul Qadri, níbi Suratul Qadri Ọlọ́run padà ń pààrà rẹ̀ níbẹ̀ ní sàlásù marot, ẹ̀mẹ́ta Ọlọ́run pààrà Laylatul Qadri. Inna anzalna fi Laylatul Qadri wa ma adraka ma Laylatul Qadri, Laylatul Qadri khayrun min alfi shahr, tanazzalu malaikatu wa fiha bi'izni rabbihim min kulli amrin salamun hiya hatta matla'il fajr. Ẹ̀mẹ́ta Ọlọ́run dárúkọ Laylatul Qadri ní Suratul Qadr. Wáyé wọ́n ní sàwárí Laylatul Qadri tàwa wíhun wàyíyà tísàtọ̀ àrùfì, aráàfin mẹ́sàn-án ní bẹ́ẹ̀ tabaka. Alákọ̀ọ́kọ́ ni lam, ẹlẹ́ẹ̀kejì ni yáwù, ẹlẹ́ẹ̀kẹta lam, ẹlẹ́ẹ̀kẹrin táwù, ẹlẹ́ẹ̀karùn alif, ẹlẹ́ẹ̀kẹfà lam, ẹlẹ́ẹ̀keje kọf, ẹlẹ́ẹ̀kẹjọ dal, ẹlẹ́ẹ̀kẹsàn rọ. Aráàfin mẹ́sàn-án ní bẹ níbi Laylatul Qadr. Wà tísà tún yìí sáwọ́ Ibn Abbas wájú oyé wa wípé tísà mẹ́sàn-án yìí, aráàfin mẹ́sàn-án yìí, tá a bá multiply rẹ̀, tá a bá times ẹ̀ sọ́nà mẹ́ sí ọ̀nà mẹ́ta, tá a bá times ẹ̀ sọ́nà mẹ́ta, wípé aráàfin mẹ́sẹ̀sán times 3, kí ni ó fún wa? Ìtí ó fún wa ní tísàtàwá wa ìṣirí, yóò fún wa ní 20, sábàtàwá ìṣirí yóò fún wa ní 27, sábàtàwá ìṣirí 27 ni ó fún wa. Tá bá sọ wípé 9 times 3 is equal to 27. Tọ̀ tí ń túmọ̀ sí wípé òru Laylatul Qadri wá 27 yẹn, àfà máàkì ẹ̀, Ibn Abbas máàkì 27 yẹn. Sawari Ibn Abbas tó wájú oyé wa, wọ́n tó wá ṣègbìyànjú wípé Laylatul Qadri àná, gẹ́gẹ́ bá sọ wípé tísà Laylatul Qadri sábà wá ìṣirí òru 27 ni. Ibn Abbas wá ka kẹ́límọ̀ yẹn, kẹ́límọ̀ tí ń bẹ́ẹ̀ bí Suratul Qadr. Ibn Abbas wá kà wípé inna anzalnahu fi laylati al-qadri wa ma adraka ma laylatu al-qadri. Ibn Abbas wá kà bọ̀ ní kọ̀ọ̀kan báwọn tí tó fi lé débi híyà. Ibn Abbas kà débẹ̀ híyà yẹn wá ní 27. Mo rò pé àárín àwa gbọ́yé. Tá a bá wo Laylatul Qadri lódidi, a ní nínú Suratul Qadri ẹ̀mẹ́ta lọ́lọ́run dárúkọ rẹ̀ nínú súrà yẹn. Tá a bá wá wo sọ pé ẹ̀mẹ́ta nu, tá a bá wá wo kẹ́límọ̀ Laylatul Qadri alákọ̀ọ́kọ́ mẹ́sàn-án ni, mẹ́sàn-án káwá fi sí, káwá times ẹ̀ sọ́nà mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ̀ fi dárúkọ rẹ̀ nínú Laylatul Qadri, nínú Suratul Qadri, ẹ̀mẹ́ẹ̀ta tọ́lọ̀ ń dárúkọ Laylatul Qadri yẹn, káwá times ara fi mẹ́sẹ̀ẹ̀sán sọ́nà mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ̀ ń dárúkọ, ó jẹ́ 27. Tá a bá tó wá ń ka kẹ́límà kọ̀ọ̀kan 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 bọ̀ wá nu Suratul Qadri, tá a bá wá ka débi híyà tọ́lọ̀ tó pé ìtumọ̀ híyà yẹn ni wípé òru Laylatul Qadri yẹn gangan, sàlámù híyà, àlàáfíà Ọlọ́run bẹ níbi òru Laylatul Qadri yẹn. Híyà yẹn tó wá ní 27 tá a bá ń ka kẹ́límà kọ̀ọ̀kan bọ̀ wá pé inna anzalnahu fi laylati al-qadri, bá a bá ń ka bọ̀ wá bá wọn a ní 27 ní ó tún jẹ́. Ẹ wò gbìyànjú àwọn àfáà, ọlọ́mùsàbà àsàlékún kẹsàlékún gẹ̀ bẹ̀rẹ̀ láti rí búnà bá ti ká ní wọ́n gba àwọn àfáà lápapọ̀.